Media means to them. So when people are saying, "Oh, wọ́n ń jà ẹ̀ torí wọ́n ń bára wọn jà, ìyẹn lẹ́yìn ṣe ẹ̀ ṣe support Yorùbá nation," you are one of the most stupid idiot Yorùbá person I can ever think of. Torí nínú ilé yín gan, ọkọ àti ìyàwó ń jà. Ọlọ́run kò tí jẹ́ káwọn kan gbé wá sórí social media ni àwọn kan ti gbé wá sórí social media. So that is not an excuse not to support your own people. Your people that are crying that they are now being endangered. And you can see the selfishness of the people. Oh, because àti lè ṣe £1,000, ó fún mi ní two point something million. Ẹ lọ dóbò nílé, ẹ gbọ́bìnrin nílé, ẹ ralé sílé, ẹ ṣe this and that. So that is all you can see. So because owó yẹn nísìn tí ẹ fẹ́ mú lọ sílé, because the pounds is ₦2,000, àbí owó tí mo mú bọ̀ láti Belfast ní original money lélẹ̀, owó Belfast lélẹ̀. Mo dẹ̀ ní original £10 náà. At least Ọlọ́run ti ṣe pé àìtí ná yẹn. So because of this money, ẹ fẹ́ lọ ṣe sílẹ̀. Ah! Ó mà ṣe o. Irọ́ àìtí ní gbé kọ́ because mo fẹ́ bá, ẹ má bínú, Mr. Abiodun, èmi mo override yín. Mo fẹ́ bá akéde tètè gbé mi gbá mi bẹ́ẹ̀ jẹ́ ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ akéde. Ẹ má tí pè é tẹ́ fẹ́ pè. Ẹ jẹ́ kí n kọ́kọ́ jẹ́ kí akéde ó bá mi sọ̀rọ̀. Ẹ yẹ bá wa on mute. Ah, ó mà ṣe o. A mà ti wá rògò báyìí lọ́wọ́ àwọn ọmọ Yorùbá o tó wà l'abroad, especially àwọn tó ń gbé ní UK àti Republic of Ireland. Màá dẹ̀ ṣàlàyé fún yín bí Republic of Ireland bí wọ́n ṣe gba òmìnira wọn. Ẹ̀jẹ̀ ló ta sílẹ̀. Ìwọ wá gba passport yẹn nísìn, èmi wá ń jókòó síbí bàbá ń pariwo the same thing táwọn ọ̀ràn bàbá tí wọ́n jà láti 1916, 1916. Mo dẹ̀ fẹ́ yọ kíní Ọbásanjọ́ yìí kúrò lẹ́yìn mi, bàbá òfò yìí, because ó dà gbé bí ṣe ń wá kámẹ́rà ló ń gbé mi lọ sórí ẹ̀. But mo ń bọ̀, Mr. Kéde. Mo ti fẹ́ fún yín ní gbogbo ti Ireland yẹn, but mo kàn fẹ́ kẹ́ ṣe máa wò lórí screen yìí, a máa sọ̀rọ̀ lé lórí. Ah, ọmọ Yorùbá mà ẹ máa wicked o. Ah, ó mà ṣe o, ó mà ṣe fáwọn àtàwà ní diaspora gan-an pé so ibi tẹ́lẹ̀ cap Yorùbá nation sí nìyẹn, torí ẹ̀yin ti lè travel wọ Nàìjíríà, ẹ̀ nídìí visa. Ah, ó mà ṣe o. Ọlọ́run máa ṣèdájọ́. Ọlọ́run gbọ́dọ̀ ṣèdájọ́ gbogbo wa pátá, gbogbo ìran Yorùbá tí kò fọwọ́ sọ̀rọ̀ ìrìn àjò yìí. Ọlọ́run gbọ́dọ̀ ṣèdájọ́ gbogbo wa, and I'll leave it like that for now. Ẹ bá ń gbóhùn sókè, Mr. Kéde, mo sọ̀rọ̀ ìgbọ̀n.
Ẹ káàárọ̀, Mr. Bake.
Ẹ káàsán sà.
Ẹ kú ètò.
Ètò nìyẹn.
Ẹ ṣe rí.